Gbogbo àwọn ọmọ tó sọ pé kí wọ́n kú yẹn, yíyè ní tiwọn, àfi tí ò bá ń ṣe Ọlọ́run ló ṣẹ̀dá wọn. Ìmí nínú wọn àti ẹ̀wà tọ́lọ́run tó fún wa lóyún ẹ̀. Tó bá ti jẹ́ pé ẹ̀bùn Ọlọ́run ni wọ́n, tó bá ti jẹ́ pé mi ò bọ́ síta rí pé kí ọmọ ẹ Flọ́ríkú kó kú, tó bá ti jẹ́ pé nígbà tí Sọjí oníṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ ọmọ tí bàbá ẹ̀ pè lọ́mọ abaniláyọ̀jẹ̀, nígbà tó ṣépè fún ọmọ Flọ́ríkù yẹn, tí n bá defend ẹ̀ rí, tó bá ṣe bẹ́ẹ̀ pé mo defend ẹ̀ rí, èpè tó ń ṣe, èpè ò ṣiṣẹ́, because mo gbọ́ ọ ní, mo dẹ̀ rí ni pé ègún ni ẹ́, ègún wà lórí ẹ, inú ègún ló ti ń jẹ. Lizzy Anjorin, ìyàwó Jagunmẹ̀, inú ègún ló ti ń mu, inú ègún ló ti ń rìn, inú ègún ló ń sùn sí, inú ègún nínú ilé ẹ, inú ègún lolórí burúkú tó sọ pé ó fẹ́ láyà. Gbogbo nǹkan tó so mọ́ ẹ lè gún so èpè ò lè ṣiṣẹ́ o. Bọ́ torí dàda ń dilé tó sọ pé òun ò bá bú ẹ, but òun sáfá dàbí yẹn ni mo ṣe máa ṣe fún ẹ padà. Màá finá jó gbogbo yín wò, màá jẹ́ kó mọ̀ pé ẹran tó ń fà, tó ń fà, tó le, tó yí. Daddy, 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 please, I'm on live, please sir. Ẹran tó ń fà, tó ń fà, tó yí, ó sùn gbà tí mo bọ́ sí on live, kò mọ̀, so ó ti sùn tẹ́lẹ̀, ó ti sáré dìde. Tó ń fà, tó yí, tó ń fà, tó yí, tó ń fẹ́ já tí ó já, òun náà ń pè ní nọ́mọ̀. Èmi mọ̀ sí sun ẹran. Màá wá máa ṣe fún ẹ padà, màá máa ṣe fún ẹ padà, màá máa ṣe fún ẹ padà. Èmi máa ṣe fún ẹ confam. Èmi ò ní ní ọlá aṣọ, ọlá, ọlá aṣọ, ọlá ipò. Aṣọ wo ló fẹ́ wọ̀? Aṣọ tó lẹ́nu tí ò lè sọ̀rọ̀. Àwọn ọ̀yà tó ń pè lápàkẹ́ àlàkẹ́ tó arógbá aṣọ má balẹ̀ gan, wọn ò fa láaṣọ wọn ṣé pè rí. Tó ń wọ aṣọ dúdú, tó ń wọ pupa, wọn ò fọ́ láaṣọ. Ṣé òun kọ script ni? Ọlá aṣọ, aṣọ tó lẹ́nu tí ò lè sọ̀rọ̀, aṣọ tí mo lè ti sísọ̀sì bọ̀ kí n gé pẹ́lẹpẹ́lẹ, aṣọ tí mo lè mú ọwọ́ kí n fi yá, tí mi ò bá rí sísọ̀sì, bá fi eyín tí, especially àwa tẹ́yìn wá strong báyìí, tí mo fi rí bí etí ẹ̀já báyìí, máa fọwọ́ já. Èmi wá fi ọlá gbogbo abiyamọ àgbáyé, mo fi ọlá Ọlọ́run, mo fi ọlá òkè, mo fọlá ilẹ̀, mo fọlá afẹ́fẹ́ tó ń fẹ́, mo fọlá òjò tó máa ń rọ̀, mo fi ọlá àwọn tó ń wojú Ọlọ́run. Kò ń ṣe nípa àṣìṣe wọn, bọ̀ nípa pé wọ́n ní ìdádúró. Àwọn èèyàn gidi tó ń wojú Ọlọ́run tó náà dẹ̀ máa dùn nínú, mo fi ọlá wọn, mo fi dá gbogbo èpè tó ń ṣe pátápátá, mo dá padà kí ọ̀lẹ̀ èpè yẹn kó lọ sọ nínú ayé gbogbo àwọn tó support ẹ pẹ̀lẹ́pẹ̀ yẹn. Gbogbo àwọn kankan pé àbá ní ká sọ, àbá ní ká bu ẹbọ torí àdàbí lẹ́yìn wọ́n ń bẹ̀rù, wọ́n rò pé ó ń dùn mọ́ wọn yeye, àbí ẹ ò ọlá gbogbo àwọn nǹkan tèmi kà sílẹ̀ yẹn, ọlẹ̀ èpè yẹn kó lọ sọ nínú ayé ọmọ irú ẹni bẹ́ẹ̀ àti tiẹ̀ àti tó lórí burúkú wẹ́dà àbímọ máa wò tán ti gbà kan lọ́wọ́ ẹ̀ tó kù kan lọ́wọ́ ẹ̀, olórí burúkú àparọ́tà, ó parọ́ kú, olòṣì onísọ̀rọ̀ gẹ́sì sọnù sọ̀rọ̀ àfi sọ̀rọ̀ yìí náà sọ̀rọ̀ gáàdì ni. Ó gbóyún àkọ́kọ́, ó jábọ́, ó tún gbé kejì. Irọ́ pọ̀. Àwọn eléyìí wọ́n ń pa fóò. Àwọn tí wẹ́dà yẹn, wẹ́dà lọ̀rọ̀ tiwọn yẹn. Ẹ̀rí tí mi ò tí ì sọ̀rọ̀ ẹ̀, wẹ́dà ni ọ̀rọ̀ ẹ̀, kò yẹ kẹ́ ẹ pẹ́ lórí ẹ̀. Àwọn tó believe yẹn náà ti kú, wọn ì tí ì sin wọn. Tí Bísí bá ń sọ̀rọ̀ tó jókòó tó believe ẹ̀, ó ti kú, okùn kan sin ẹ́. Ọjọ́ tó máa sin ẹ́ ló kù kán sọ fún wa ká sin ẹ́. Ṣaṣọ dúdú náà fẹ́ mú àbí pupa? Ìwọ tó ṣì ń believe Bísí nílé ayé, ó ti kú. In fact, wọ́n ti sìn mí nínú wọn. Torí tí ìyẹn bá jókòó, àwọn àǹjọ̀nù ló máa ń gbérọ́ sórí ẹ̀. Ó parọ́ kú.
No be today tó ti ń parọ́, ó ti ń parọ́ tipẹ́tipẹ́. Àwọn lọ kó bàtà lọ́jọ́ ọdẹ, àwọn lọ kó bàtà, àwọn fẹnu gé òbí jẹ. Àwọn eléyìí kọ script mi mọ wáì tó tí ò lọ ṣeré. Àwọn lọ fẹnu gé òbí, ó lóun àti yẹsà bọ́ọ̀dù mú. Ọjọ́ tó ń ṣe ṣó yẹn gbà ọ́ dẹ̀ ṣe pé Mùnírò àtàǹbá ni mi máa lè comment ń bá lanú lẹ̀ rárá. Ìgbà wo ní gbogbo eléyìí ṣẹlẹ̀? Ó lóun gbé epo pupa lọ hòtẹ́ẹ̀lì tí wọ́n fi para tó yí gbogbo ògiri hòtẹ́ẹ̀lì. Irú iṣẹ́ wo nìyẹn? Ìgbà wo ni kíní kan ló bá ṣe ṣòtọ̀? Mo bá pè, ló bá ní à òun má kàn kúrò ọmọ màá ní tòun, kí ló kọ òun tó? Mo nírọ́ ló pa ní gbogbo ayé believe lè ro kó rí platform níbi tó ti ń sọ òtún jókòó rí ìdúró ló wà tó tún kẹ́ lára tó tún. Ó ní ẹ wò ó lè ṣì níyà yẹn jàre. Ó ní yàtọ̀ bá dẹ̀ ń bú yẹn, èèyàn máa wá kan ṣe kan. Ọjọ́ yẹn, wàláì, ó confirm fún mi lọ́jọ́ yẹn pé òun parọ́ ọmọ ni. Ẹni kò fa yí ẹ̀ ṣe pé ṣé yẹn tiẹ̀ láyé ni. Ó confirm fún mi pé òun purọ́. Ọjọ́ yẹn ni mi ti believe ẹ. Tó bá sọ òótọ́ lórí social media, wàláì, mi ì believe ẹ. Talk less of pé kò sóòótọ́ lẹ́nu ẹ̀. Ẹ fi gbogbo kíní yẹn lẹ̀kẹ́ wọlé, ẹ fi gbogbo ẹ lẹ̀kẹ́ wọlé. A lè arrange ẹ lọ́la. Ẹ ṣé, ẹ dàgbà, ẹ wọnú lẹ́yìn lọ. Okay. O lè fi sínú ti room mi. Níyẹn bí sí yẹn, ó purọ́ ju ikú dá ìṣe lọ. So irú ẹ̀ náà á mú ọmọ ẹ̀ sí píṣọ ọmọ ẹ̀ á wò ó máa lẹ́tìkẹ́ o lórí social media. Ẹ tó bá láyà kó wò, ẹ tó bá láyà jọ má wò ṣó yẹn. Lọ́jọ́ tí máa fẹ́ ṣe máa ná ọ̀sẹ̀, máa jẹ́ kẹ́ mọ̀ pé time báyìí ò kọ́ báyìí ni ò so má wulẹ̀ wò. Ọjọ́ tá a bá rí ibi níbí wọlé, ó ń dùn mọ́ yéye, ó ń dùn mọ́ yéye. Tẹ bá ti ní nọ́mbà mi, àwọn tí mo dárúkọ yẹn, ẹ fún mi ní fọ́tò ọmọ wọn tẹ bá ní. Ṣọlá àtọmọ ẹ, Ṣégè àtọmọ ẹ, Ìyá Kẹsẹ̀tì àtọmọ ẹ, Lizzy àti ọmọ Jàgùnà tó wà lamẹ́ríkà yẹn, Ayọ̀mídé ọmọ tí Làwánù tó gbé wá fẹ́ yẹn, àti èwo túnẹ̀ àti Floriku. Floriku ń tẹ̀ kí náà fi fọ́tò ẹ̀ ṣe lórí igbá ibi tó ti dẹnu lẹ̀. Ẹni tó bá níbi tó ti lanú lẹ̀, ẹ bá mi mú ibi tó ti là ẹ mọ̀ pé kíní lòun ẹlẹ́nu já pátá, ẹnu ẹ̀ ó ti já, ó ti já. Àwọn wọ́n ní làwọn àlòfo kó jà ẹnu àwọn awọ tó ń gbẹ́nu dúró, àwọn ṣan tó ń gbẹ́nu dúró ti já dànù lórí cream, orí bleaching cream. Ọmọ tó ti bora láti kékeré, ọmọ tó yẹ pé gbogbo ara ẹ̀ ó ti kú last layer. Ọmọ yẹn ń bora, ọmọ tó ń bora, ọmọ tó ń bora, èpè yẹn máa wọlé ni, torí àwọn awọ tó yẹ kán dépè padà wọ́n ti bò dànù pẹ̀lú ẹ̀ jáàmù àgbákò. Ọmọ tó nífo, ó nífo, ẹ̀ rí bó ṣe pọ́n ni. Ọmọ tó bí sí flori, ọmọ floriku yẹn tó bí sí Amẹ́ríkà, tó jẹ́ pé ó dúdú ni, ó dúdú kọríkọrí bí èédú. Nígbà tó ṣe fídíò tí mo rí, ọmọ òkókó ló dúdú báyìí, kí ló dé tó jóná tó yìí? Lọmọdẹ̀dẹ̀ lódẹ̀dẹ̀ òyìnbó fẹ̀fẹ̀, òyìnbó fẹ̀fẹ̀. Àwọn tó wà ọmọ yẹn tí wọn ò rí fọ́tò ẹ̀ baby, tó ò rí fídíò ẹ̀ baby, wọ́n máa rò pé ọmọ pupa, ó pupa tì. Ẹni kó tún ṣépè, kó tún ṣàdàbí yẹn pé mo tún purọ́ kó ń bora fọmọ yẹn, tún ṣàdàbí yẹn. Ṣàdàbí yẹn. Rádaràda, ò náyà, ò ń bẹ́, ò náyà, ò ń ṣe gulé gulé gulé. Ìwà títa ni, ìwà títa ni. Ṣé o rò pé mi jọ wèrè tó ń gbàṣọ sí lọ́rùn?
Ṣáwa wá kéré nu ayé ni? Ìyẹn ló kéré nu ayé, wẹ́dà ló kéré nu ayé. Ìyẹn ọjọ́ tó ti ń ṣe birthday lórí social media, ó máa bọ́ aṣọ sí lọ́rùn ẹ̀. In fact, táwa bá tún wá ra àánú gbà, àánú báyìí, owó ni pé gbà ra nǹkan tó wù ẹ́. Sórí pàánú tó sanra ló kọjú sáwà, àánú yẹpẹrẹ, aṣọ táwọn kan ti wọ̀, àwọn tó wọ̀ ò mọrú ọjọ́ tó wọ̀, ò mọ bó ṣe wọ̀, ò mọ gbà tó bọ́, ò mọ wọ́n ṣàgbé fún ẹ, ò tún wá wọ̀ kó o tún kó sínú kinní, kó pray, kó do omi kinní, kó omi àdúrà kó dálé lórí, kó sóòkè ẹ̀ fódìdí ọjọ́ mélòó kan, kó o fọ́nú washing machine, kó o lọ kó o wọ̀. Wọ́n máa gbé fún ẹ báyìí, wàá gbé sọ́rùn. O ò tún wá ní gbé sọ́rùn kó o wọ̀ lọ́jọ́ lásán, wàá tún wọ̀ lọ́jọ́ nǹkan, ọjọ́ birthday ẹ̀, ẹ̀ẹ̀kan nínú ọdún, wàá wá gbàṣọ yẹn sọ́rùn. Abẹ́ẹ̀rí bó ṣe ṣe ṣó ní wèrè tó gé bá ní àṣírí tú o, gúlégúlé Nàìjíríà, àṣírí tú o, àṣẹ surrogacy ló lọ ń gbé. Ẹjọ́ torí Ọlọ́run, tí bá tiẹ̀ wá gbóyún fún yàn gan-an, ṣé wọ́n béèrè lọ́wọ́ abilékọ ọrú tèmi pé gbogbo ti gbóyún wá? Talk less of pé ibo lẹ ti rí surrogacy mi, ibo lẹ ti rí? Tẹ́ ẹ bá rí ikùn mi tó yọ, ẹ bà àbí sẹ́ẹ̀mù òun ló wà nínú ẹ̀, àbí kí n mu tíì àti búrẹ́dì bógan àtàwọn intestine gbogbo ẹ̀ tó wà nínú ẹ̀. Olóṣì, ó bọ́ sórí social media, ó kọjú olórí burúkú, ọmọ abúra jẹ̀bi Ọlọ́run tó ti lu tiẹ̀ bàjẹ́. Ìyẹn náà máa ń lù ú ṣeré ni, wọ́n sì máa lù ú níbi láìpẹ́. Ẹ máa wòran, ẹ máa wòran, ẹ lọ kọ́ sílẹ̀. Ó bọ́ sórí kámẹ́rà báyìí, ó gbé ojú báyìí, ó gbé síta báyìí, ó dẹ̀ sọ níwájú kámẹ́rà pé ìwọ tó lọ ṣe surrogacy, ó ti gbá kọ̀ọ̀kan, bó ṣe gbé báyìí, ìyẹn jábọ́. Wàá gbóyún á jábọ́, wọ́n máa lóyún jábọ́ nú èèyàn, kò ṣẹlẹ̀ rí sí mi wàláì. Tó bá lóyún, má fò kalẹ̀, má fò sókè o, má fò, má fò, má fò jábọ́, má fò sókè, má fò báyìí, oyún jábọ́ níbo? Tí mi ìbá fẹ́ gan kí n lo oògùn ayé sí, kò ní jábọ́ wàláì, àfi tí n bá gbéra mi lọ hospital pé gbà mí, wàláì kò ń jábọ́. Èmi ò mọ̀, mi ì mọ̀rú bọ́nà ṣe ṣẹ̀dá mi. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èmi á gbé surrogacy gan, á wá jábọ́. Àbó ti jábọ́ ni, kò lè jábọ́. Ah, tó bá jábọ́, ẹ lọ bèrè lọ́wọ́ dókítà tó gbé sí pé báwo ló ṣe ṣe ó jábọ́ tì ní àjà jábọ́ níbo. Ah, ọmọdé yìí ò mọ̀gún rẹ̀ ń pè lẹ́fọ̀ọ́. Ó wá bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run látara àwọn èèyàn tó ń wò wá, tá a mọ̀ bóyá ẹlòmíì àmọ́ bọ́kùnrin bóbìnrin, ẹlòmíì àmọ́ bóbìnrin, àmọ́ bóyá gbàbọ́ ọmọdé, àgbàlagbà wò wọ́, ọmọdé wò wá, kò wá síbẹ̀rù Ọlọ́run kankan nínú ayé ẹ. Wàá kọ̀ kọjú sí kámẹ́rà, ìwà jọ̀wà ọ̀rẹ́ jọ̀rẹ́, irú ẹ̀ náà ló lè bá Lizzy ṣe torí ẹjọ́ parọ́ kú. Wàá wá kọjú sí kámẹ́rà báyìí, wàá máa wo gbogbo àgbáyé tó ń wò ẹ́ báyìí, wàá sì máa purọ́ fún wọn, wàá sì máa purọ́, wàá sì máa yan ẹlẹ́dàá wọn jẹ, wàá máa purọ́. Ó gbé surrogacy, yes, ó gbà tó gbé tà kọ́kọ́, ó wá jábọ́ níkùn ẹ̀, wọ́n tún wá gbé mi sí níkùn, ó ti gbé kejì. Ìwọ tó gbé surrogacy fún, kí ló dé tó ṣe gbé fún? Ó tiẹ̀ wá wéyàn gbé fún adúrú gbogbo èèyàn tó wà láyé, ẹnu tẹnu òbò Kwame yẹn, tẹnu òbò yẹn tí ìyá òun tó wà àkísà tó fi ṣọ́kú, ìyá òun Táíwò àbí Táyé àbí Kẹ́hìndé, ìyẹn dẹ̀ parọ́ kú, ìyá ẹ̀ lè má jẹ́ twins níbi tó parọ́ dé. Ọmọ yẹn ó pa, ó pa ìyá ẹ̀ gangan lè má jẹ́ twins, ẹ má jẹ́ òun ni ìgbètè ní Táyé Kẹ́hìndé yẹn. Ànígbà mi ó ti sọ fún mi pé Táyé, ó ti sọ fún mi pé Kẹ́hìndé. Ìgbà kan tí mo wá fi bu ló wá dúró lórí Táyé ń sìn pé Táíwò nìyí òun jẹ́. Ìyá ẹ̀ lè má jẹ́ twins, ẹ má jẹ́ òtán yẹn. Àwọn àna ọmọ Táyé, ọmọ Táíwò, irọ́ ló ń pa. Olóṣì ò ṣe bí twins, olórí ibú tí ò bí twins tó parọ́ fún gbogbo wa pé òun bí twins, tí gbogbo àwọn èèyàn fún ní nǹkan ọmọ, tí ò tiẹ̀ lóyún débi tó máa bí twins, tó ń fún ní nǹkan ọmọ. Ṣé ìyẹn ló wá fẹ́ sọ pé ìyá òun Táyé kan tá a wá ń believe? Ó ní ìyá òun o, ìyá òun rìn lọ. Ó wá máa dá orí ẹ, ẹ wá rẹ́ni gbé fún.
Ó wá jẹ́ ìyá òun tó rìn lọ alákìísà yẹn lẹ wá gbé fún tẹnu kì í bò. Gbàgbé social media o. Ìrẹ̀ lọ́wọ́ àwọn tó mọ̀ mí tí ó ń ṣe orí social media. Èmi ò lè máa polówó ara mi lórí social media. Mi ń polówó ara mi. Àwọn tó ti mọ̀ mí tipẹ́tipẹ́ béèrè pé ṣé wọ́n ti gbọ́ pé wọ́n sọ pé wọ́n sọ pé lẹ́nu mi rí. Àfọ́mọ́ àlejò ṣá paramọ́lẹ̀ mi, mo kọ̀wọ̀ sí, mo kọ̀wọ̀ sí mi ìdẹ̀ ní rìn nínú wọ̀sí, torí tó bá fi wọ̀sí náà mi, mo máa fèsì ẹ̀, màá dẹ̀ gbọ̀n dànù. Torí ẹ̀ mo ṣe kọ̀wọ̀ sí. O ti understand? Ọmọ Ìjẹ̀ṣà tó bá jọmọ ọkọ, wọ́n máa ń kọ̀wọ̀ sí. Ẹ ní gbọ́ pé wọ́n sọ pé wọ́n dérú èkélé wọn lórí rí. Gbàgbé pé à ń ṣe ti fracas ká kúrò ká wọlé o. Yàtọ̀ sí yẹn, kò ṣẹlẹ̀ rí. Nǹkan tí irú wa ẹ̀ bá sọ, àwa máa bọ́ta sọ pé a sọ bẹ́ẹ̀, yálà ya ẹ̀, kí ló fẹ́ ṣe? Ọ̀rọ̀ tó máa jábọ́ lẹ́nu àwa ìta máa sọ pé a sọ bẹ́ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ká rí irú ẹ̀. Èyí tó bá jábọ́ lẹ́nu irú èmi, máa sọ ní gbangba. Àìmọye nǹkan tí mo ti sọ tí máa ní èmi ni mo pé lágbájá tí mo sọ pé èmi ò mọ̀ sáyè dá torí pé mo fẹ́ sọ̀rọ̀. Èyí tí ò bá wù wá ká sọ, tá a bá mọ̀ pé yes, ọ̀rọ̀ àṣírí ni, ohun tó dó bá dé kò kí ń ríta. Ìwọ ló fẹ́ bọ́ sórí social media, ó fẹ́ máa describe mi, wọ́n táyé ẹ̀ ti já bútẹ́bútẹ́. Ó rọ́mọ, kò bóra, kò ṣe kan. Òfin rẹ wé wọn tó ti bó last layer. Ìgbésí ayé ẹ̀ ti bàjẹ́, ó ti báráyé nínú. Gbogbo bíbà cream ti ń já ẹ̀kẹ́, ó ti ń já wálẹ̀, ó ti ń já wálẹ̀, ó ti ń já, ó ti ń sọ̀kalẹ̀. Ọjọ́ tó bá máa bẹ́ báyìí, ọjọ́ yẹn ló máa pòórá, wàá pòórá máa yẹ lára Bísí Wellington. Ọjọ́ tó bá máa já, tó bá máa bẹ́, tó ṣe pùà. Ìwọ tó yẹ pọ̀ mọ́ obìnrin lásán gbá ẹ létí, ẹ̀jẹ̀ dẹ́kun gbogbo ara ẹ̀. Fídíò yẹn wà ń bẹ̀, á ní lọ́wọ́ o. Ẹ̀jẹ̀ kún gbogbo ara ẹ̀, ó sọ pé wọ́n da acid sí ẹ lára. O ò mọ nǹkan tó ń pè l'acid, ó máa ń parọ́ gidi. Irú ẹ kò ní òǹkà, irú ẹ ó ní NAFDAC nínú. Àwọn irọ́ tó ti gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba, àwọn confam correct irọ́, àwọn irọ́ tó funfun balawo tó jẹ́ pé àbàwọ́n ò sí lára wọn, àwọn irọ́ tó sanra, tó nípọn, tó ṣe gbòǹgbà, ó ṣe gbòòrò. Àwọn irọ́ gbà kan gbìn ẹnu ẹ ló kún sí. Ní ọmọ òfò tó máa ní mi lọ gbé sọ́rọ̀, mo lọ ṣe surrogacy. Rádaràda, rándanràndan. Jọ torí Ọlọ́run, tí bá wá ṣe é gan, ṣé ìwọ lè ṣe? Ṣé o lè gbé fúnra ẹ? O lè gbé oyún fún ara ẹ? Bó ṣe bá yí ara ẹ jẹ́ tó ti bóra tán yẹn. Ẹ wo bó ṣe kọ̀bàdí sí kámẹ́rà tún nìyẹn náà lọ́wọ́. Tẹ bá rí díẹ̀, ah, gbé pósí. Tó o bá rí bèbèrè ìdí mi, tó o bá jẹ́ obìnrin tó o bá ṣe, tó o bá, tí ara ẹ ò bá ṣẹ́gìrì wàláì, o kì í ṣe èèyàn gidi. Òun ni mi ṣe ń ṣàgé ọyàn. Ẹ lọ wo nǹkan tí mo ṣe nígbà tí mo ṣe show fún Sister Jókòtádé, tí mo ṣe orin birthday fún wọn. Mo tún wọ bra tó pack gbogbo ọyàn mi ni o. Ìwọ̀nba tó ra wàhálẹ̀ gan, mo réyàn kan tó ń sọ pé, à, ṣé o máa ṣe wo nǹkan tó ń ṣe máa lé ẹ lé ọkọ. Wàláì, bẹ́ẹ̀ ni yẹn ṣe kọ comment yẹn nìyẹn, mo delete ẹ̀. Mi ò kì í sá, tí n bá ṣàgé kọ sọ fún mi kí n kàn ṣàgé fọ́sẹ̀ kan, wàá kú. Toró funfun, ó funfun báláú, ó máa máa mí, á máa wo, á máa dán. Torí a fi cream ba ayé ara wa jẹ́, kò sí gbẹ̀rẹ̀bí bẹ́ẹ̀ bí titi ẹ ṣe ní gbẹ̀rẹ̀bí nínú. Gbogbo iṣan, gbogbo nǹkan tó gbára ẹ dúró, o ti fi cream ba ayé ẹ jẹ́. Gbogbo ayé ẹ ti dẹ̀, gbogbo abíyá ẹ ti já. Gbẹ̀rẹ̀bí, àwọn gbẹ̀rẹ̀bí tó sanra, àwọn gbẹ̀rẹ̀bí wèrè, àwọn gbẹ̀rẹ̀bí tó fẹ̀, òun ló wà ní gbogbo abíyá ẹ, abíyá ẹ. Nínú summer, wọn ò bí ẹ̀dá kó wọ sleeveless. Who born dog? Who born dog? Tí n bá ní who born dog, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ajá ló ń bí ajá. Ajá nìyá ẹ̀.
Àwọn òbí ẹ̀ ajá ni wọ́n. Tí wọ́n bá ń ṣajá, ẹni kó jẹ́ kémi àti ẹ̀ ká pagbo fúnra wa. Ní ọ̀sẹ̀ kan, kó wọ sleeveless, kí n wọ sleeveless. Wàá fọ́ bó ṣe jóbìnrin yẹn, wàá fọ́. Tó bá fọ́, pè mí lọ́mọ àlè. Òun mi ṣe ń bá yín ságì, mi ìfẹ́ bá yín ṣe gbogbo ẹ̀, máa fẹ́ jẹ́ káṣọ mi débi kí n kó gbogbo nǹkan mi pamọ́. Kò pọ̀ náà o, bọ̀ tí wọ́n bá yẹn tí bá ságì ẹ̀ fún wa, wàá fọ́. Ìwọ ọmọ kọ́ ọmọ, ọmọ jálajàla, ọmọ játijàti, apárọ́ ta, ó parọ́ kú, kò sí òótọ́ kankan tó gbẹnu ẹ̀ jáde. Irú ẹ̀ náà ló lè bá Lizzy ṣe, èèyàn gidi ò lè bá ṣe. Irú ẹ̀ náà ló lè jẹ́ gbàkejì ẹ̀, èèyàn gidi ò lè jẹ́ gbàkejì ẹ̀. Èmi bá ṣe, mo sòótọ́ ọ̀rọ̀ fúngbà tí mo bá ṣe, mo já padà nù ni straight away pé ẹ́ níbo wèrè wèrè rè o, wèrè, mo já padà. Ẹ wo ìgbà tí ó play voice mi pé mo ní kó bá bá boss lady jà, èmi àti boss lady ń jà. Ìgbà tó lò fẹ́ bá boss lady jà, kí ló yẹ kí n ṣe? Kò yẹ kí n sọ pé ó yá tẹ́sí lójú, ṣé wèrè fún ti káàbọ̀. Àmọ́ mo sòótọ́ fún ẹ, torí mi ò lè réyàn kan nínú agboolé mi kó sọ pé òun celebrity, kí wá sọ pé ó yá, ọ lọ gbé gbàjà, ọ lọ jókòó, kó tìrú ẹ̀ bọ abẹ́ kó máa jà. Mi ò lè sọ bẹ́ẹ̀. Èmi ò dẹ̀ ń tọ̀yàn jẹ. Òun ni mo ṣe bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ yẹn ó tún sọ, ó tún bà á jẹ́ pé bọ́n ṣe máa ń ṣe nìyẹn o. Wọ́n máa ní kẹ́ má ṣe bẹ́ẹ̀ lẹ́ni tèmi ń bá jà gbà yẹn. Wàá máa ṣàdàbí òfò, àdàbí òṣì. Ní gbé pósí náà sọ ẹ, tó bá ti di Sunday, ó máa ṣàdàbí promax fún yín. Mo àbí wèrè làwọn eléyìí. Oríṣiríṣi. Ìwọ ń pọ̀ láṣọ tó wọ̀ ọ́, la bàtà tó kó sí. Tí n bá gbé Bible fún ẹ, tí mo gbé Bible fún ẹ, tí n bá ṣe fún ẹ ní ọ̀sẹ̀ kan, ìwọ gan wàá mọ bó ṣe máa feel nínú ara ẹ. Màá máa kà á fún ẹ, màá máa forúkọ ẹ sí, màá máa kà á fún ẹ, màá fi flọ́ríkù sí. Kò tí ẹ ní ìdí flọ́ríkù. Ìwọ àti Lawal, gbogbo nǹkan tó wà nínú ilé ẹ, gbogbo nǹkan tó so mọ́ ẹ lára. Ó ń ṣe camouflage, wàá máa gbé fọ́tò gbogbo àwọn ọmọ, wàá máa gbé gbogbo àwọn tó wà ní fọ́tò yìí o. Ìwọ tẹnu ẹ kan, tẹ́gùn pa ẹ́, ègún pa ẹ́ tìrantìran. Flọ́ríkù ọmọ ẹ̀yẹn ló máa forí gbé gbogbo ikú tó ń polówó yẹn. Flọ́ríkù ti gbé. Flọ́ríkù ọmọ tó sọ pé o bí, tó claim pé o bí, ọmọ tí gbogbo ayé ń pè lọ́mọ Lizzy Anjorin, Flọ́ríkù ojú kan ẹ̀pa ẹ, ojú kan èrè ẹ̀, àforí gbé. Tí Lawal tó ń gbọ́dọ̀ ẹ̀yẹn náà àforí gbé. Lawal ó ti forí gbé bí. Ìwọ ẹ̀ dàda ń dín ní Lizzy Anjorin, ó forí gbé bí, ó forí gbọ́, orí gbà dànù. Ẹ̀yin aparọ́ta, onírọ́, onírọ́ ọmọ,